Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo abiyamọ ayé, lágbára Ọlọ́run, lágbára Elédùà, ẹ mà ní fojú sunkún ọmọ. Ayé ò mà ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín. Mo mọ̀ọ́mọ̀ mú fọ́nrán yìí wá ni pé kí gbogbo ẹ̀yin abiyamọ ká lè kíyèsára dáadáa. Ọmọ kékeré kan, Daniel, tí wọ́n ṣekú pa, ah, ó bà nínú jẹ́ díẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mú fọ́nrán yìí wá kẹ́yìn èèyàn kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ wá wo abiyamọ, kẹ́ ẹ wá wo baálé ilé, bómi ṣe ń bọ́ lójú bàbá yìí ló ní pòròpòrò. Ara gbogbo tá à ń sọ náà ni pé location 419, gbogbo ẹ ti dojúrú sẹ́ẹ̀. Ìdí rẹ̀ tó fi jẹ́ pé gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin lọ́kùnrin lóbìnrin, kẹ́ ẹ dìde. Tẹ́yin gan bá wò ó, omi ò bọ́ lójú yín. Ọmọ ọdún 10. Ṣùgbọ́n kí n tó mú fọ́nrán yẹn wá kẹ́yìn èèyàn wa kẹ́ tó lórí ọ̀fẹ́ láti wò ó, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa níbi gbogbo tẹ́ bá ti ń wò wá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń wò wá fúngbà àkọ́kọ́, ẹ káàbọ̀ sórí ìkànnì Àràbà. Ẹ̀yin tẹ́ padà wo fídíò wa, ẹ káàbọ̀ náà sórí ìkànnì Àràbà. Ẹ̀yin tẹ́ wá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ yẹn, subscribe button, ẹ tẹ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Bákan náà, ẹ rí notification bell kan náà lọ́wọ́ iwájú ẹ̀ báyìí, bí agogo báyìí ní ìyẹn ṣe rí, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn gangan latanilólobó tí ó mọ̀ ta yín lólobó lóòrèkóòrè bóyá à ń ṣètò live lórí ìkànnì yìí Àràbà lọ́wọ́lọ́wọ́, tàbí bóyá àdẹ̀ ń ṣe àfi fídíò tuntun míì sórí ìkànnì wa. Òun gan ni ó sọ fún yín pé a ti fi fídíò míì sórí ìkànnì wa. Láì dé ìnàpẹ́nu, ẹ jẹ́ kí n mú fọ́nrán yẹn wá. Gbogbo abiyamọ ayé, ẹ ní fojú sunkún ọmọ. Ó yá.
Daniel, Daniel, Daniel mi, Daniel, Daniel mi Ayọ̀ọ́lá.
Iṣẹ́ yìí lọ́dà mọ̀ ní.
Ó yẹ kó darí padà láago 2. Àwa rí kó wọlé. Ó ládẹ̀ dààmú àwa gbogbo wọn padà sí school wọn. Pé ọmọ tó wà tó kúrò school, Daniel ti kúrò school, àmọ́ rí nílé. Wọ́n ní tíṣà kan ránṣẹ́. Wọ́n rán àwọn méjì àbí mẹ́ta kan ránṣẹ́. Àwọn kan ní ó tẹ̀lé àwọn ọmọ school rẹ̀ lọ sọ́nà ayé retí. Nígbà tó yá, wọ́n tún yóò ń padà. Wọ́n ní wọ́n tún rí lẹ́yìn Safaudeen Islam ní Wákàjáyé. Nígbà tó yá, wọ́n ní ibi transformer kínní ọ̀tọ̀lọ̀wà ló tún yà sí. A tún ń dààmú wa káàkiri gbogbo ibi tó ń dárúkọ yìí. Gbogbo ẹ̀ pàbó ni. Débi pé gbogbo gọ́tà gan à ń wò ó. Bí òjò tẹ̀ rọ̀, bí òjò gbé lọ. Gbogbo inú odò la wò. Bí òjò gbé lọ, ṣùgbọ́n a rí traces kankan ńbẹ̀. Ibi tá tẹ̀ ti bá lónìí gan, tán pè wá lánàá lọ́wọ́ aago 7 kọjá bí tó 8. Tọ́nà ti rí ọmọ gan, gbogbo bẹ̀ láti kọjá tẹ́lẹ̀ tá ti wò tá rókù kankan ńbẹ̀. Ṣùgbọ́n wá jẹ́ ìyàlẹ́nu. A lọ sí school yẹn lánàá. A lọ yarí bá àwọn tíṣà, àwọn èèyàn mi kóra jọ, wọn náà máa bá tíṣà fà á. Ṣùgbọ́n gbàtà máa tó ṣe ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n á pè wá pé àwọn ti rọ́mọ, àwa yọjú o. Ìgbà máa dé bẹ̀, wọ́n ní omi ló wọ́ ọmọ sínú gọ́tà. Gọ́tà tó kéré tó wà ní títì, tí gbogbo ṣọ́ọ̀bù kún bẹ̀, tí ilé wà ńbẹ̀. Gọ́tà tí ò lè gbẹran. Ẹni ọmọ gọ́tà ló gbé ọmọ lọ. Wọ́n wá fagídí force ọmọ ẹ̀ mọ́ ihò yẹn, wọ́n tì mọ́ gidi gan. Tó jẹ́ pé àti yọ́ ò rọrùn gan. Ṣe la fọ́ gbogbo slab tó wà ńbẹ̀ kán tó lè bá wa yọ ọmọ yẹn jáde. Ah, wọ́n pa ni. Wọ́n pa ni o. Wọ́n pa ni o. Wọ́n ní àwọn mẹ́rin ni wọ́n mú o, là ń gbọ́ story o. Àwọn mẹ́rin ni wọ́n náà mú o. A lọ sí police station lábẹ̀bẹ̀.
A lọ report, wọ́n ní ṣùgbọ́n tó bá pé 24 hours pé àwọn tí wọ́n ní àwọn tí lè rí nǹkan kan sọ sí. Mo tún lọ lé baálẹ̀ lálẹ́ nǹkan bá aago 10 lọ́lù. Baálẹ̀ ní a rí i pé ká lọ máa wo gbogbo ibi tí ọmọ ti ibi tó ti ń wo bọ́ọ̀lù pé bóyá ó wà lára àwọn ọmọ tí mi ń rìn bá wọn. Ṣùgbọ́n àfìgbàgbọ́ gbà abẹ̀ sí ni wa gbogbo ilé bọ́ọ̀lù àárọ̀ mọ́ ń bẹ̀. Ìyá wọn ti sick lájọ́ kejì. Ọjọ́ Tuesday ló ti gbé ìyá kúrò nílé. Kò lè jẹ́, kò lè mú ni. Ẹ̀jẹ̀ ara ẹ̀ ti gbẹ. Kíjọba bá a ṣe iṣẹ́ lórí ẹ̀ ni. Ó dọ́wọ́ wọn o. Kò sí nǹkan táwa ẹlẹ́ran ara lè ṣe o, tó rà mí tó tún kàn o. Àmẹ́ tó kàn báyìí o. Eléyìí pọ̀ jù o.
À ń rọ àwọn àjọba pé kán bá wa ṣe investigation lórí ọ̀rọ̀ yìí, because erosion ò lè gbé ọmọ, kò gbé, even tó fi dé pé kò gbé báàgì ẹ̀, kò gbé bàtà ẹ̀, so òjò kékeré, òjò yẹn ò lè gbé ọmọ yẹn kó wá lọ há síbẹ̀ yẹn. So à ń rọ àwọn ìjọba pé kán bá wa ṣèwádìí lórí ẹ̀, kán dẹ̀ kán tiẹ̀ kán bá wa wá means tán máa fi find the solution sí.
Daniel kì í ṣe ọmọ, wọn kì í ṣe ọmọ dáadáa, kò ń ṣe ọmọ dáadáa. Ọjọ́ máa ń ṣeré nínú compound ni, wọ́n jọ máa ń ṣeré ni. Kò dẹ̀ sí bó ṣe rí yín báyìí, wọ́n máa kí yín lẹ́ẹ̀mẹ́wàá ni, "Mummy, mummy, ẹ káàbọ̀, ẹ káàbọ̀." Mo dẹ̀ rí lọ́jọ́ Sunday tí sẹ́wọ̀n pé àrímọ́ ẹ̀ ni mo rí lọ́jọ́ Sunday yẹn. Kò kí ń ṣe ọmọ burúkú àtọ́.
Gbogbo abiyamọ ayé, ẹ̀yin náà sáà ti rí fọ́nrán yẹn, ẹ ti rí n tá à ń sọ. Ẹ rí i pé tí gbogbo wa bá ń jáde tá à ń pariwo lójoojúmọ́ wípé ẹ̀yin ìyá ẹ dìde, ẹ̀yin bàbá ẹ dìde, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí tóbi torí pé kò ṣètò ààbò tó nítumọ̀ ni, ṣebí torí pé gbogbo nǹkan tí ó ti dàrú nílùú ní gbogbo ẹ̀ fi ń ṣẹlẹ̀. Ṣé wá rí i pé tẹni tó dé la rí, àmọ́ mọ́ tẹni tó ń bọ̀. Ìdí nìyẹn táwọn bàbá wa ṣe pòwe pé ará alé ẹni tí ń jẹ aáyán bí kòkòrò sì náà ní ń jẹ ni. Tá a sọ̀rọ̀ ńgbà tí ń jẹ lọ́sàn-án, bó bá dòru ọ̀rùn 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 tí bá ń ha lóru kò mọ̀ ní jí àsùn. Ṣẹ́yìn náà rí gbogbo ẹ̀ bó ṣe rí báyìí? Ṣe rí pé gbogbo abiyamọ ayé, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin, pàápàá ẹ̀yin tẹ́ ti ń bímọ, ẹ dìde, ẹ jẹ́ á dìde. Àkókò rí tá a gbọ́dọ̀ dìde. Tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀. Ẹ worú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí tó ti ń ṣẹlẹ̀ káàkiri tí ò sì sọ́nà àbáyọ sí látijọ́ yìí. Tàbá ní ká wò lọ síwájú, ká wò lọ sẹ́yìn, ṣe rí wípé òmìnira ní solution? Ìgbà tá a bá gbà á ní sanity ó wà láàrin ìlú wa. Ẹ wàá mọ tó fọ́ ní ibẹ̀ ni wípé àìmọye irú ìṣẹ̀lẹ̀ báyìí tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n mélòó mélòó làwọn journalist lè rí láti report? Mélòó là ń gbọ́? Àìmọye tẹlòmíì tó, àìmọye tàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn remote areas tó jẹ́ pé àgbọ̀ mélòó mélòó ẹ̀wà ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ á dìde. Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tẹ̀ ń wò mí, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní jókòó kan á máa kí yín pé ẹ kú ọ̀rọ̀ èèyàn láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n kí lọ́nà àbáyọ gbogbo ẹ̀ ní wípé kí gbogbo wa ó dìde, ká fẹnu ara wa ká fi kọ́ méje. Ẹ wo, kò ní jù báyìí lọ. Ẹ ṣeun tẹ́ ẹ wò wá. Ẹ bá wa share fídíò yìí o, kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, pàápàá jùlọ àwọn tó wà ní Nàìjíríà. Ẹ bá wa share kó dọ́dọ̀ wọn. Ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.